Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV. Orúkọ tèmi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Omidan Adùnọlá Abọ́sẹ̀dé. Ẹ kú orílẹ̀-èdè yìí, ẹ dẹ̀ kú gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀, ẹ kú àfaradà, àmàjù wa ṣe. Bàbá, ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ ṣeun, olóòtú.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ bá mi gbé prophecy bàbá sí orí afẹ́fẹ́.
Jerusalem tuntun ti ọdún 2024, ní orúkọ Jésù Kristi, ayọ̀ tí ń bẹ níbẹ̀ yóò ṣe àwárí ayé rẹ̀.
Àmín Jésù.
Yóò fi wọnú ọdún náà, ó ní wọ̀ sínú ìbànújẹ́.
Àmín Jésù.
Ó ní wọ̀ sínú òṣì. Ó ní wọ̀ sínú òfò. Ó ní wọ̀ sínú ìdààmú. Ó ní wọ̀ sínú ẹkún. Ó ní wọ̀ sínú ìhòòhò. Ó ní wọ̀ sínú ẹ̀sín. Somebody shout hallelujah.
Hallelujah.
Ọdún 2024. Gbogbo àwọn ènìyàn wa tó wà ní òkè òkun, kí wọ́n kún fún àdúrà gidigidi against negative policies tí àwọn ìjọba òkè lọ́hùn-ún lè gbé kalẹ̀ tí kò ní fẹ́ fún àwọn ènìyàn wa. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀mí mímọ́ kó ká policy náà kúrò.
Àmín Jésù.
Mo ti jẹ́ iṣẹ́ yìí láti nǹkan bí oṣù kan sẹ́yìn. Àwọn kan ti jẹ́rìí sí, ṣùgbọ́n nígbà tó di àná, Ọlọ́run ní kí n tún fọn rere rẹ̀ kí wọ́n lè mọ bó ṣe fẹ́ gbàdúrà. Mo gbàdúrà lórúkọ Jésù. Any negative policy against your document, against your stay in that white land, God shall forfeit it in the name of Jesus.
Amen.
Ọdún 2024, ọ̀pọ̀lọpọ̀ àyípadà kankan ni yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàdúrà kí àwọn àyípadà yìí kó má jẹ́ àyípadà sí ibi, nítorí wípé ọdún náà ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìjì. Mo gbàdúrà fún ọ, rí ọmọ Ọlọ́run, ìjì ayé ò ní jà ọ́.
Àmín Jésù.
Wọ́n ní kí á gbàdúrà fún àwọn aboyún, gbogbo ogun ìṣẹ́jẹ̀.
Bàbá, ní òpin December 2023 sí 1st of January 2024, ẹ sọ àsọtẹ́lẹ̀ kan nípa àwọn ọmọ Nàìjíríà ní òkè òkun. Ha, bàbá, àsọtẹ́lẹ̀ yìí máa ń rọ̀ bí òjò. Ìjọba Amẹ́ríkà máa ti dá àwọn bíi 3,690 padà wá sí Nàìjíríà. Bàbá, kí ni ìfojúsùn yín?
Àwọn olóòtú, Ọlọ́run kò dàbí ènìyàn tí ó ṣèké. Nígbà tí mo ń jẹ́ iṣẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ lè máa gbàgbọ́. Bólúwa ṣe fi hàn mí lọ́jọ́ yẹn lọ́hùn ó ní pé mo rí i pé ní àwọn orílẹ̀-èdè gbogbo, wọ́n máa bẹ̀rẹ̀ sí yẹ ìwé àwọn immigrant, wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀ wọ́n wò, wọ́n á sì máa dá wọn padà sílé wọn, sílùú wọn, sórílẹ̀-èdè wọn. Òun ni mo ṣe jẹ́ iṣẹ́ yẹn bólúwa ṣe rán mi pé kí wo ká gbàdúrà fún wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ló pè mí nígbà tó ń rí fọ́nrán yẹn lọ́dún yẹn. I think it was on the 6th of January 2024 òun ni iṣẹ́ yẹn wáyé.
And ó máa wà lórí Celestial Half Hour TV ní ọdún yẹn nígbà tí tẹ́ bá lọ check ẹ̀, you will see it there. Òun náà lẹ play nsìn tí mò ń wò yẹn. That was the old year crossing over to the new year 2024. Òun lọ́lọ́run mú prophecy yẹn wá. Bíbélì wípé ọlọ́gbọ́n ríbi tẹ́lẹ̀ ó para ẹ̀ mọ́, òpè ènìyàn kọjá níbẹ̀ àjẹ́ ní ìyà. Ọ̀pọ̀ ní òní fọkàn sí pé Olúwa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wá wo ìjọba tuntun tó wá, ìjọba orílẹ̀-èdè. Kì í sì ṣe Trump nìkan ló máa ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé nígbà tí Trump bá ti gbé kalẹ̀, gbogbo àwọn ìyókù, Amẹ́ríkà ni o, Asia ni o, British ni o, tó bá tàkókò, àwọn náà bẹ̀rẹ̀ sí yẹ ìdí ṣe ìdí àwọn ènìyàn wò. Wọ́n máa bẹ̀rẹ̀ sí yẹ̀ wọ́n wò ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Wọ́n máa ṣe kíni? Wọ́n máa dá wọn padà sílùú wọn. Èyí tí ò bá ti ní ìwé ìgbélùú tàbí tí ìwé ẹ̀kú díẹ̀ káàtó, wọ́n máa dá wọn padà sílé. Ìyẹn ló jẹ́ kí tètè ké gbàjarè yẹn nígbà yẹn. January làwà yìí, ending of January 2025, àbí?
Bẹ́ẹ̀ni.
Which is extension of 2024 thereabout. Ẹ wo àwọn ìgbà yẹn síra wọn. Ó wá sí kó jẹ́ pé àdúrà tá a gbà nígbà yẹn, òun ló sún occurrence yẹn síwájú.
Ló tì síwájú.
Nobody knows. Ló tì síwájú yìí. Bólúwa ṣe fi hàn mí gan exactly bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wáyé yìí. Ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ wọ́n máa lérò pé bóyá alúwáyá ni wá. We thank God it hasn't happened before we prophesied. And the prophecy has come to fulfillment today.
Has come to pass.
Yes, I pray that Almighty God should, in His infinite mercies, temper justice with mercy for them. So, gbogbo ohun tí mo lè sọ ni pé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ò bá tí ní ìwé, tó dẹ̀ jẹ́ pé ọ̀nà tí ẹ gbà wọ̀lú onílò tó jẹ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ni, ẹ lọ ṣàtúnṣe ẹ̀ ní kíákíá kẹ́ tó mú ìrìnàjò yín pọ̀, nítorí wípé àtúnṣe ṣì máa wà, ṣùgbọ́n you must pray and consult widely spiritually. Torí pé kí ni ìwọ tó bá gbé lẹ́nìí tó bá dá padà sí orílẹ̀-èdè rẹ, o ní láti gbàdúrà kó sì bá àwọn ètí ṣe ènìyàn Ọlọ́run rìn nínú ètí ṣe ẹ̀mí kí wọ́n lè tọ́ ẹ sọ́nà bó ṣe máa rìnrìn àjò yẹn, kó o bá lè padà ní ètí ṣe ìdápadà sínú ògo rẹ̀. Bí o ṣe rí nìyẹn, bí yẹn ṣe lọ nìyẹn. Torí pé ohun tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wípé wọn ò kí máa ń gbàgbọ́ pé ìran ọ̀run wà. Nígbà tí ìran ọ̀run bá sì ti wáyé, kí ló kù? Ó kù fún wa láti ṣe kíni? Láti wò ó fínífíní àti láti tẹ̀lé spiritually. Gbogbo tọ́lọ́run bá ní kẹ́ ṣe, kẹ́ ṣe, kẹ́ kúrò, kẹ́ gbójú sókè. Abraham ní nígbà tí mo gbàdúrà tán, ó ní mo gbójú sókè, mo retí èsì lọ́dọ̀ Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn, olóòtú. Ọ̀rọ̀ Ọlọ́run ni kò lè lọ kó má ṣe. And then ohun tí à ń wò lénìí, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Trump ń ṣe. I must tell you today, àwọn nǹkan tí Trump ń ṣe òun ni wípé Ọlọ́run fẹ́ lo Trump, Donald Trump, láti stop gbogbo àwọn modern day slavery of people tó ń lọ lọ́wọ́lọ́wọ́. I call it modern day slavery tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè àwọn aláwọ̀ funfun. Láyé àtijọ́, you see slavery tí àwọn ara wa ń tara wa, the elite, àwọn tó jẹ yóò tán, tó lọ́kàn, tó lágídí, àwọn tó lóṣónú, wọ́n ṣe kíni? Wọ́n ń ta àwa ara wa, wọ́n ń ta àwọn ọmọ wọn, àwọn ènìyàn wọn, wọ́n ń ta wọ́n sóko ẹrú láti lọ máa fi wọ́n sígbà nílùú òyìnbó. Ṣùgbọ́n sìn àwa ara wa la wá ń tara wa again as a result of bad governance tó wà lórí ilẹ̀ wa. Torí tí o bá sí bad governance, excuse me, kò sí bí mo ṣe fẹ́ dìde pé wá, mo fẹ́ lọ fi ìlú òyìnbó, ìlú yìnyín, mo fẹ́ lọ fi ṣe ibùgbé. Tí ẹ bá mọ irú ìyà tí àwọn ọmọ Nàìjíríà ń jẹ ní ìlú òyìnbó, Ah, mo gbèdì fún wọn.
Kì í ṣe kékeré.
Wọ́n gbìyànjú wọn síbẹ̀ náà, wọ́n láti faradà gbogbo ìyà yẹn, the kind of humiliations tí wọ́n fi humiliate wọn ní ilẹ̀ àwọn ènìyàn funfun tá à ń sọ pa yìí.
Síbẹ̀ náà, gbogbo wa, àti Nàìjíríà o, àti Ghana o, Burkina Faso, Lesotho, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ, làwọn rọrí lọ sí white land because it is a greener pasture. Wọ́n wá ṣe kí ni? Indirect, directly or indirectly, wọ́n wá mú wa lẹ́rú.
Ẹrú ni.
You will see some many jobs tí ò yẹ káwọn Nàìjíríà máa ṣe bí ọmọ ọkọ Nàìjíríà, àwọn ọmọ tó ti lé àbí àtó ti létà, àbí wọn ṣe ń pè wọ́n, yes.
Àkótilétà.
Àwọn kì í ṣe àkótilétà, àwọn àtótilétà, you understand? They are standard. Wọ́n tó gbàgbá sùn lọ́yẹ́, àwọn ọmọ tó tó gbàgbá sùn lọ́yẹ́, wọ́n máa pa kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn òyìnbó aláwọ̀ funfun ní ìlú wọn. Iṣẹ́ táwọn òyìnbó ò lè ṣe, àwọn arúgbó wọn, àwọn ọmọ Nàìjíríà ló máa fọ̀ wọ́n dì í, wọ́n máa kó gbẹ́ wọn nílùú lọ́hùn.
Wọ́n sọ wọ́n da ṣàǹgálà.
Wọ́n, that is it. Àwọn ọmọ tó jẹ́ pé ẹlẹ́ran ni wọ́n, wọ́n dẹni tó lọ ń jẹ gógó ní ti ṣe ìlú nílùú as a result of the bad governance tí a ní lórílẹ̀‐èdè yìí, látòrí Gowon, Tafawa Balewa, àwọn bàbá Awólọ́wọ̀ tiẹ̀ ṣe ó dára because he has what? Insight. He has brain. Ó fi ìṣe ọmọ ènìyàn ṣe. Bàbá Awólọ́wọ̀ jẹ́ ènìyàn tó ṣe kí ni, ó tó bàbá sùn lọ́yẹ́, ó lóye lórí, kì í ṣe tàwọn ti sí yìí. Ìyẹn ló sì jẹ́ pé bàbá yẹn is the first and he will ever be
The first.
The first tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ lọ síwájú, bá sọ̀rọ̀ sẹ́yìn, òun náà la ṣe máa sọ nípa ẹ̀ wípé wọ́n fi àpẹẹrẹ good governance lélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá sì wá jẹ́ pé àwọn èyí tó tẹ̀lé tó tún jẹ́ lẹ́yìn wọn tí wọ́n ṣe kíni, tí wọ́n imbibe idea wọn àti spirit Awólọ́wọ̀ tó pàlẹ́ wọn, kò ń ṣe ẹ̀kọ́ tá a rí lẹ́nu yìí tí wọ́n sọ èyí tí ṣe ọmọ ọkọ tó sọ ọmọ ẹrú lórílẹ̀‐èdè tá a wà yìí lẹ́nu. Gbogbo àwọn tó ti jẹ sẹ́yìn, Fúlàní ti jẹ, Haúsá ti jẹ, Ìgbò ti jẹ, Yorùbá nìkan ṣoṣo ló ti jẹ. Wọ́n sì bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá, wọ́n sun sága. Àwọn tó ti jẹ sẹ́yìn, wọ́n ti sun sága, wọ́n tutọ́ sí, wọ́n ṣe kí ni, wọ́n bà á jẹ́. Ìyẹn ló ṣe ń dùn mí nígbà táwa Yorùbá làwa ń lọ. Ìdọ̀tí àti ẹ̀gbin ta fẹ́ gbé kúrò ní Nigeria contraption tá à ń gbé lọ sí ìlú wa, kí yẹn náà má tún fa àìsàn bá wa, epidemics lókè lọ́run. Ìyẹn la ṣe ní tí a ṣe kí ni, tá a mẹ́nu down díẹ̀, torí mo nígbà tẹ olóòtú kan béèrè lọ́wọ́ mi lọ́jọ́ ìgbà tó débi tó wá béèrè pé, "Bàbá, kí ni Yorùbá Nation ṣe? Níbo ni Yorùbá Nation dé?" Ó ní mo sọ fún yín yìí, our being mellowing down kì í ṣe bí ìtọ́jọ́. The slow movement of what? Of a tiger is not to the carolus, but automatically lead to the gallery. Since, that is to say, sísùn ẹkùn tòjò kọ́.
Ló kọ́.
It is paramount. Yorùbá ló débẹ̀. Ó tẹ̀ jẹ́ tipátipá ní bàbá fi gòkè débẹ̀. Ó ní ìkan lọ́kàn tó fẹ́ ṣe. Ìyẹn la ṣe fààyè ẹ̀gbá díẹ̀ kó ṣe, otherwise má ti gbàdúrà kọ́ lọ́run lè kúrò bẹ́ẹ̀. Àwa ló ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tọ́lọ́run gbọ́, torí ènìyàn bí àwa ni Èlíjà ṣe. Now the prophecy has come. Kì í ṣe prophecy yẹn nìkan. Tí ìran bá dé tàbá jẹ́ iṣẹ́ kalẹ̀, táwọn tó ní iṣẹ́ bá gbàdúrà, ó ṣeé ṣe kọ́lọ́run ṣe kíni, kó yí padà. Ó sì ṣe kọ́lọ́run ṣe kíni, kó sún síwájú, kó wo báwọn ènìyàn yìí ṣe fẹ́ ṣe. You understand? Ó possible, torí 2024 ni message yìí tó ti wáyé.
Mo ti jẹ́ iṣẹ́ yẹn ní November 2023 pé mo róhun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú in 2024, pé àwọn policy kan máa dìde lókè òkun lọ́hùn tó máa yiri ìwé àwọn ènìyàn wò, tó dẹ̀ máa ṣe kíni, tó máa kó làásìgbò sílẹ̀. Òun lẹ́gbẹ́ gbogbo ẹ̀ níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bólúwa ṣe sọ nìyẹn. And ó wá kù sáwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ láti tú èrò ara wọn pa. Ní ìjẹta àbí àná, mo sọ̀rọ̀ kan, mo ní mo rí ètí ogun lómi. Mo ti ń pariwo ogun yìí, wọ́n ti kọjá one year and a half. Bí Olúwa bá ṣe fi hàn mí ni mò ń pariwo ẹ̀, kí èyí tí ṣàràbà wa lè ṣe kíni, kó lè túra mú, kó lè tó gbárìrì wa lọ. Nítorí náà, màá tún pàrọwà lẹ́ẹ̀kan sí ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ó tẹ̀ jẹ́ pé Nàìjíríà bímọ, according to wòlíì àgbà kan, ó ní Nàìjíríà ò bímọ. Yes, ọmọ Yorùbá lè ní, èmi ò lè sọ nípa ti yín lọ́ba yẹ Yorùbá ní yín bẹ̀tẹ̀ ní tí mo jẹ́ Yorùbá, màá gbé sí yín létí kẹmọ̀ pé ẹni láti múra sílẹ̀, kẹ má sàsùn péye, nítorí pé mo rí ìjà ẹlẹ́yàmẹ̀yà, mo rí ìjà ẹlẹ́yàmẹ̀yà. Mo jíṣẹ́ kan náà nígbà kan, mo ní mo rí ètí ṣe kí ni a crossroad tí àwọn politicians máa dé, tó máa padà sẹ́yìn, wọ́n wá invade ẹ̀yin kí ni, ẹ̀yin agitator, wípé wá ẹ wá tò lẹ́yìn wa. Àwọn ọlọ́lá wọn làwọn lórúkọ, wọn làwọn nípò, wọn làwọn lówó. Wọ́n wá ṣe kí ni, wọ́n wá fẹ́ bá ẹ̀yin over.
Wọ́n fẹ́ mú wọn mọ́ra.
Láti ṣe kí ni, láti jẹ gàba lẹ́yìn lórí. Mo ní kẹ́ má gbà. So ẹ ṣe homework yín débi tí wọ́n ti lè ṣe kí ni, tí wọ́n ti nílè mú yín má bẹ́. Ìṣòro ni fún any politicians ọ̀ olówó kan kó lóun fẹ́ kàjọ mi. Mo sọ̀kan fún yín, mo lọ ṣe mọ́tò mi ní sáìdì ìlú Péjú nígbà tí assistant mi tó hold parish two ìjọ wa ní ọ̀nà Abẹ́òkúta lọ, mechanic ní nígbà yẹn. Nígbà tó dẹ̀ gbàṣẹ́ Olúwa, abẹ́ mi lọ́lọ́run ti ní kó kọ́ṣẹ́ Olúwa. Ó gbé mọ́tò mi lọ ṣe ní workshop ẹ̀. Mo débẹ̀ lára arákùnrin kan tí wọ́n ti ń gbọ́rọ̀ ìròyìn mi láti ìgbà kan wá, pé òun gbọ́ pé mo pull crowd ní so so direction, òun fẹ́ mú mi lọ sọ́dọ̀ Jàgàbá, pé òun ti discuss ọ̀rọ̀ mi pẹ̀lú Jàgàbá, pé they will relocate me to Canada and buy a mortgage for me. Wọ́n dẹ̀ máa fún mi ní ₦110 million kí n lọ bẹ̀rẹ̀, kí n fi ìlú bílẹ̀ fún wọn, because I could cause a clog to their relative growth in ABC. Mo wá kí dáadáa kó ṣe so bá ṣe ń ṣe ní ẹ̀tẹ́ ń lavish owó ìlú tẹ́ ń bàjẹ́. Ṣé tẹ bá relocate mi lọ sí Canada, àwọn tó wà lábẹ́ bridge ní Mile 2 àtàbẹ́ bridge Oṣòdì, ṣé ẹ relocate wọn pẹ̀lú mi? Tẹ bá ti mọ̀ pé ẹ relocate wọn pẹ̀lú mi, ẹ kówó yín sápò, mi ò ní dẹ̀. I must to là and I must to lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe bíi ti jìbìtì ti yín yìí.
Ṣe bí ti corruption.
Kì í ṣe bíi ti jìbìtì, yes. Mo máa lówó, mo máa lọ́rọ̀ because I am up and doing. Ẹnu ọjọ́ 3 yìí, mo lọ acquire almost about 50 acres of land. Ṣe máa jọ débẹ̀ ní olóòtú?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ́ bọ́tì.
Bẹ́ẹ̀ni.
Yes. By the grace of God, by the middle of February or early March, production máa bẹ̀rẹ̀ níbẹ̀. Piggery á wà níbẹ̀, fishery á wà níbẹ̀, poultry á wà níbẹ̀, farming á wà níbẹ̀ of different type of crops in order to feed my people. Ìyẹn ló jẹ́ kí n máa pẹ́ ké gbàjarè sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ kì í ṣọ̀lẹ, and you have the spiritual and the technical know-how to drive all these things, to tilt our land. You till the land, you plant, you make productions of food. Oúnjẹ àpọ̀ yanturu. We will not depend on what? On the Fulanis anymore or the Hausas. Torí pé kí ni? Ọlọ́run máa pín wa, ó lóun fẹ́ pín wa. And I thank God, lọ́wọ́lọ́wọ́ yìí, Ọmọ wa tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ àti kó iyùn bọ́ nídìí. Àti kó iyùn bọ́ nídìí. Bó tiẹ̀ jẹ́ pé kò ṣe tiwa ńgbà kan rí, kò ní option sí ó láti ṣe tiwa. Òun náà ti rí, mo ti pariwo pariwo pariwo. Àràbà TV wá interview mi níbí lọ́dún yẹn lọ́hùn. Mo ní àwọn àtọ̀hún rìn wọ́n ò ní gbà fún kó ṣe é. Mo láti gbàdúrà gidigidi. Nígbà tó dé stage kan, mo ní kí gbogbo Yorùbá pé kó gbàdúrà fún Tinubu. Àwọn kan mú mi bú lórí fọ́nrán. Ó dàbí lójú pé wọ́n ti jẹ́ yóò sìn. Wọ́n ti jẹ́ yóò sìn. Tèmi kọ́, tèmi kọ́ lẹ̀san, Ọlọ́run ló lẹ̀san. I have spoken what God said I should say. And it has come out. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti jáde kò ní padà sí lẹ́nu until it fulfills what it says. Òun lè rí yẹn, ó ń bọ̀ wá ṣe. Ìyẹn mo ṣe ń pẹ̀rọ̀ fún Yorùbá wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn
ládẹ́ẹ̀dẹ́.
So bí yẹn ṣe rí nìyẹn. Now the prophecy are coming to fulfilment gradually, gradually, gradually. Yorùbá nation will come up. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ sí mẹ́dọ̀. Yorùbá nation is coming. Gbogbo àwọn ìdọ̀tí ẹ̀gbin tẹ́ ẹ lè kó mọ́ra tó lè bá yín délẹ̀ Yorùbá, òun Ọlọ́run fẹ́ lo arákùnrin yìí. Bẹ́ẹ̀ ṣe ló ń gbọ̀n tó, bẹ́ẹ̀ ṣe ló ń ṣe kíní tó ti dàgbà tó, Ọlọ́run fẹ́ lò ó láti avert ẹ̀, láti flush it away. So nígbà tẹ́ bá ń padà lọ sórí ilẹ̀ yín, you go back there unblemished. Ẹni ní dọ̀tí àti ẹ̀gbin, ẹni gbé gbèsè lọ́wọ́ bẹ̀ táwọn ọmọ inú tẹ̀tí ìgbé yóò wá máa san. So ẹni ká ṣe pọ́ nísìnyí kó má bàa ní pé Pó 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 pó.
A máa ṣe pó.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Lórí àsọtẹ́lẹ̀ yìí náà sì ni bàbá tó ń rọ̀ gbùdù bí òjò tí ó ti dá yìí. Bàbá, tá a bá wo fọ́nrán yẹn dáadáa níbi tí ìjọba Amẹ́ríkà ti fi dá àwọn ọmọ Nàìjíríà ní nǹkan bíi 3,690 tó sì dá wálé. Ọmọ Nàìjíríà ti bu ẹnu àtẹ́ lu ìjọba Amẹ́ríkà ní ọ̀pọ̀lọpọ̀ tán ti wípé ilé yóò dáa tó yóò dáa yóò dáa, ṣùgbọ́n kò tí tán síbẹ̀ o, torí ìjọba Amẹ́ríkà sì ń jẹ́ pé alóye wípé àwọn ọmọ tó ń ṣe àwọn ọmọ ìjọba gan tó jẹ́ ti Nàìjíríà, wọ́n á dá wọn padà sílé pé kọ́nà tún ilé wọn ṣe. Bàbá, ṣé a wá lè sọ pé èyí tí ìjọba Amẹ́ríkà ń ṣe yìí ṣé kò dáa gan ni, àbí ṣe ló ń fẹ́ ká lọ tún lé wa ṣe?
Ẹ ṣe olóòtú, it is paramount. What he is doing is a God sent. Ọlọ́run ló rán. Ọlọ́run ló rán.
Ọlọ́run ló rán.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló rán. Nítorí pé I spoke about modern day slavery. Ẹlòmíì banker ní Nàìjíríà, ó rescind appointment ẹ̀, ó ta lẹ́tà ọ̀nà, ó ká ìyá ọkọ ọmọ, ìlú òyìnbó, ó gba London yẹn lọ ṣẹrú, ó lọ fọ kútú ní ìfẹ́ pé tán ni.
Ó ta. Gba Amẹ́ríkà.
Ọkùnrin wọ kútú, obìnrin wọ pátá.
Ọ̀rọ̀ gbénú àgbà ṣéhùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n á kó lọ́wọ́ yẹyẹyẹ, ọmọ máa fọ, ìyàwó máa fọ, ọkọ máa fọ. Ó mà ṣe o. Láwọn ọmọ aláṣọ tó ń wé kìsà, ọmọ ẹlẹ́ran tó lọ jẹ gbogbo ẹran, gbogbo àwọn tó ti ṣèjọba lọ kó tó dé àkókò yìí, àkútúkú wọn lọ́nà. Torí pé kí ni ohun tí Donald Trump ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó rí àrísá jẹgúdújẹrá tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ politicians gbogbo wọn pátápátá, wọ́n kó wọn lọ sílùú òyìnbó, wọ́n lọ jẹ mùlá.
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè èyí tí àwọn kan tún ṣe, tọ́ọ̀ bá tó orílẹ̀-èdè wọn ṣe, ṣe ẹ lè kọ́ ọmọ tí ń lọ bẹ̀? Ok, ẹ ṣe kó lọ sí Afghanistan, kẹ́kọ̀ọ́ wọn lọ sí Kuwait, ok, ẹ kó wọn lọ sí Hamas. Ṣebí yẹn ṣe Kuwait, Afghanistan ó sì jìnnà, ogun wọn ti ń lọlẹ̀, àbí ẹ ogun wọn ti ń lọlẹ̀, tí Hamas àti Israel ṣe ń gbóná, ó ti ń gbóná fẹ́rífẹ́rí. Ẹ kó wọn lọ sí Ukraine àti Russia, kẹ́kọ̀ọ́ wọn lọ sí border Ukraine àti Russia, kọ́ lọ sàtìpó níbẹ̀.
Bàbá, ẹ níbi tẹ́ dé ẹ̀hẹ̀n, Mo fẹ́ sọ pé ẹ má tí yọ̀ wọ́n, nítorí ìjọba Nàìjíríà máa ti tẹ́wọ́ bá wọn pé ẹ̀yin ọmọ wa, ẹ káàbọ̀, bóyá ìjọba wa ní nǹkan
Mi ò yọ̀ wọ́n, má ṣì mí gbọ́. Ohun tí mò ń sọ ni wípé Ọlọ́run rán Donald Trump níṣẹ́ ni. Kò sí ohunkóhun tó fẹ́ ṣẹlẹ̀ nínú ìjọba tọ́lọ́run ò mọ̀ sí. Kò sí ewé tó fẹ́ bọ́ lára igi tọ́lọ́run ò mọ̀ nípa ẹ̀. Let me tell you this part today: ìgbésẹ̀ tó gbé, Ọlọ́run mọ̀ sí, torí wípé the modern day slavery, ó fẹ́ stop ẹ̀.
Fẹ́ dópin.
Ó fẹ́ fòpin sí.
Ibi tẹ́ ń lọ gangan nù.
So gbogbo àwọn tó ti rìn, tó gba ọ̀nà Libya jáde sí Mauritius, Mauritius sí Mediterranean Sea, tọ́lọ́run kó yọ tí òkú sórí sínú bẹ̀, tó làlùyọ jáde sí Europe, tó gba Europe fò sí Amẹ́ríkà, tó wà lábẹ́ ìsìnrú.
Gorí omi. Ìtí ìwé wọn ò pé.
Ìsìnrú tí ìwé ò pé. Ọlọ́run fẹ́ kó wá tó láti lé lọ, kó ń gba ojú ọ̀nà òtítọ́, kó dàbí orin Celestial: "Ẹ wo ọ̀nà òtítọ́ tí mo lá sílẹ̀, ẹ wo ọ̀nà iye tí mo pè yín sí, ẹgbẹ́ àgbélébú, ẹgbẹ́ àgbélébú o, kẹtàn mọ́lẹ̀ sínú òkùnkùn ayé." Kò tán síbẹ̀, káyé lè mọ̀ pé mi lọ́ba ògo, káyé lè mọ̀ pé mi lọ́ba ògo. And that's it. Modern day slavery òun ni Trump fẹ́ stop. Now, gbogbo àwọn ọmọ politician, táwọn ọmọ Tinubu bá padà sílé, ó máa yẹ Tinubu láti kọ́ school tó dára, láti finance ẹ̀, láti kọ́ health center tó dára, láti finance ẹ̀, láti ṣe transportation system kó dára, kó ṣe àjálẹ̀ títẹ tí train tí wọ́n máa gbà kọjá, train stations kó wà lábẹ́ ilẹ̀, market kó wà lábẹ́ ilẹ̀, bí ní London, United Kingdom, bí gbogbo ẹ̀ ṣe lọ bẹ́ẹ̀, kí Nàìjíríà náà lè ṣe kí ni, kó lè dìde. Tí Trump ò bá ṣe, àwọn politician wa bọ́n ṣe lọ kówó sínú sọ́kàwé ló máa continue torí ojú wọn dúdú. Therefore, kẹ́nikẹ́ni má rí i pé Trump ṣe ohun tó wrong, torí wípé hey, tí ò bá ṣe lákòókò yìí, tí àwọn illegal immigrants tó bá occupy ìlú ẹ̀, kò ní rí ìjọba ẹ̀ ṣe. Nígbà ìjọba ẹ̀, China ń lé wọlé pẹ̀lú kíni? Pẹ̀lú
COVID-19.
Mo mọ̀ pé tó ti ń ṣèmí sílẹ̀ sígbà tó ti mọ̀ pé òun ló wọlé, ṣùgbọ́n àgbò tó tàbí mẹ́yìn ni.
Agbára ló lọ mú wá.
Agbára ni Donald Trump lọ mú wá. Ọlọ́run sì fún ṣe ni, torí wípé tẹ bá wo nǹkan, ẹ bá ka Bíbélì dáadáa, ogun tí ìbá jà Jerusalem ní àwọn ìgbà kan sẹ́yìn, during his own reign, in his first reign, Donald Trump lọ́lọ́run lò tó dá ogun yẹn dúró lórí Jerusalem. Ó wà nínú Bíbélì. To God be the glory. Today he has returned back to the throne. You will see miracle. Kí ni wọ́n sọ?
Miracle.
Kò jù bẹ́ẹ̀ lọ. Olóòtú.
Ẹ kú gbogbo gbà wa. Ẹ má bínú, ẹ jẹ́ ká tún wo eléyìí, torí Yorùbá wípé bá a bá roko, bá a bá rodò, ilé là fàbọ̀ sí. A rí fọ́nrán bàbá wa kan tó ti ṣèjọba lọ tipẹ́tipẹ́, à ń sọ̀rọ̀ nípa General Gbàdàmọ́sí Ibrahim Babangida, lélẹ̀ tó ń lérò láti
Òun lẹ pè ní bàbá wa, àkótúkú ẹ̀ lọ́nà ọ̀run.
Wọ́n pèrò òkèrè láti gbé ìwé wọn kọ jáde tí wọ́n tẹ̀tẹ̀ ń ṣe, wọ́n láwọn máa launch ẹ̀ láìpẹ́ yìí.
Ìwé.
After 28 years tán ti ń ṣèjọba bó ṣe wù wọ́n. Bàbá, kílẹ̀ rí sí i?
Mi ò gbọ́ sí tẹ́lẹ̀, mo sì ṣe gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ni. Kí làwọn nǹkan tó kọ sínú ìwé yẹn tẹ́tí kà?
Ah, àti rí o bàbá, ó sì ń bọ̀ lọ́nà ni.
Ó láti jẹ́ pé ó kọ síbẹ̀ about the cold-bloodedness assassination èyí tó ṣe fún Délé Gíwá. Ó láti jẹ́ wípé October 19 in 1986, ó send the letter bomb sí Délé Gíwá, Newswatch magazine nígbà yẹn lọ́wọ́. Iṣẹ́ ọ̀kan tí ìbí ẹ̀yẹn.
Àwa àríkà nígbà torí ẹ̀yin àgbà náà lẹ́ní bọ́mọdé ò bàbá tán ọba ràn bá a ṣe ríkà.
Ẹ ṣe. A parcel of a bomb Was dropped to his home in Ikeja. In Ikeja. And that bomb was from Babangida. Oh, ṣé nǹkan tó kọ̀wé lé lórí ni ẹ̀?
Ah.
Àkútúkú Babangida lọ́nà ọ̀run. Oh, okay. Àbí annulment of June 12 election tó jẹ́ the freest general election, tó jẹ́ freest, free, we call it freest and fair election nínú history Nigeria ní 1993. Ibrahim Babangida Badamasi, military junta, ó ṣe kí ni? Ó ní ó annul ẹ̀. Ṣé òun tó kọ sínú ìwé yẹn ni àbí reason tó fi kọ́ tó fi annul ẹ̀ ló fẹ́ sọ pa ẹ̀? He should let me know. You people should let me know. Torí pé ó ti ń yà mí lẹ́nu ẹ̀ṣẹ̀ sọ yìí, orí tẹ̀ ti ń fọ́ mi. Ó ṣe bí kí n ti máa fi backhand, kí n ti máa rush backhand fún olóòtú máa sàmì.
Ẹ ṣe sùúrù, bàbá.
Torí pé will he write about Gloria Okon? The $12 billion Gulf windfall. Ṣé òun ló fẹ́ kọ sínú ìwé yẹn? Oh my God. Nigeria membership of OIC, Ebitukwe matter. Ṣé òun ló fẹ́ kọ sínú ìwé yẹn? Ẹgbẹ́ mo rán létí díẹ̀díẹ̀, one after the other, àwọn nǹkan tó perpetrate nígbà ìṣèjọba ẹ̀. Mo ṣe ìwàásù kan ní àná, ó wà lórí fọ́nrán yín, torí mo sẹ̀rẹ̀ sí olóòtú yín
Bẹ́ẹ̀ni, a rí.
wípé tí ó bá jẹ́ pé ìjọba wa gba ẹ̀mí mímọ́ láàyè kí wọ́n navigate wọn, kí wọ́n lead wọn, kí wọ́n tọ́ wọn, kò sẹ́nikẹ́ni nínú wọn tó máa ṣe ohunkóhun ṣe. Bẹ̀rẹ̀ látọ̀rí Babangida tá à ń sọ ń pa èyí, wọn ò fàyè sílẹ̀ fún ẹ̀mí mímọ́ Ọlọ́run ni. Wọn ò tiẹ̀ mọ̀ bóyá ẹ̀mí Ọlọ́run wà, bóyá kò sí. Ṣó ti yé yín sìn? Now, ó ti sọ ń pa yẹn, àwọn Vasta coups, Orcas coups and his endless transition program, ṣé òun ló máa define ẹ̀? Àwọn ló define ẹ̀ ń gbà yẹn as a military what? Coup plotter and junta IBB. Ṣé òun ló fẹ́ kọ sínú ìwé? Àbáwọn nǹkan tó describe ẹ̀ tó jẹ́ ká mọ̀ personal one vendetta ẹ̀, òun la fẹ́ sọ nípa ẹ̀ as a heartless killer.
Ha, bàbá, èyí pọ̀ o.
Badamasi Babangida is a heartless killer. Ó pa àwọn ènìyàn ní ìpakúpa ní ètí ṣe rẹ̀ jíbẹ̀. That 8 years tó lò, it was a hell in Nigeria. Reason tó ń fi pa, tó ń fi kówó Ọbásanjọ́ nírè tó ní kó pa history rẹ̀. Bàbá tó bí ọmọ tó dàbẹ́ ni pé kò bímọ. Because tí bàbá yẹn bá bímọ, ó yẹ káwọn ọmọ ẹ̀ tó kàwé, tó lè ṣe kíni, tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ènìyàn kan bá bàbá yẹn wí nígbà yẹn. History kan náà bá pa history rẹ̀, ṣe lè pa Bíbélì rẹ̀?
Ayé.
Rárá.
Ṣé kò sí history náà?
Bẹ́ẹ̀ni.
Tí history ò bá sí, ṣé Bíbélì máa wà?
Tọ́.
Ṣé ayé máa wà bó ṣe wà yìí? Ayé ò lè kú. Mo ṣe rán yín létí ni o. Wọ́n ṣe o. When I say it's a killer, he killed Dele Giwa ní Burkina Faso. Ó pa ọmọkùnrin yẹn. The most handsome man I have ever seen among the what? The journalist. Tí Dele Giwa bá ti sọ báyìí nígbà yẹn lọ́wọ́, ó ṣe ni torí pé ó máa rí ọ̀fìn tó tó ẹ̀. Ó gba lẹ́tà látọwọ́ Babangida. We should all be waiting then to read from what? From his book. This sad event. And it what? Notoriety. Gbogbo àwọn tó ti ṣe sílẹ̀, tó ti perpetrate. He may be expecting Nigeria to treat him as one of the elder statesmen. Bóyá ìkan tó wá nìyẹn. Àwáyé má kú.
Amọ̀nà ọ̀run máa lọ.
Ọ̀nà ọ̀run má lọ.
He wants us to treat him as respectable as we treated the elder statesman Ọbásanjọ́ tó wà láyé tó wà tẹ́jọ́ wa. Ní gbogbo àwọn kákọ̀ọ̀sẹ̀, I know he will always and consistently deny the complicity in the numerous atrocities tó ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀kan tó ti perpetrate under his watch, under his regime. Bóyá àwọn ló fẹ́ wá kọ nípa ẹ̀ káwọn ọmọ kéékèèké kó lè kájú wọn, àwọn tí ò mọ̀ nípa ẹ̀, àwọn tí ò gbọ́ history ẹ̀, àwọn tí ò wà láàyè, tí ò ti dáyé nígbà tó rìn. Bóyá àwọn ló fẹ́ wá kọ. Mo lákòótó kú Babangida lọ́nà ọ̀run. Ọba tó jẹ tí ìlú fẹ́, orúkọ àwọn àlákọsílẹ̀. Èyí tó jẹ tí ìlú dàrú tó bàjẹ́, orúkọ àwọn àlákọsílẹ̀.
Bàbá, bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀, ó máa ń ṣe ní kàyéfì nítorí àkútúkú àkútúkú tẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Babangida ò mà tí ì kú.
Ikú ti súnmọ́. Ọ ok, àwọn ṣé bàbá tèmi ò kú at 103? Ṣé kò kú? He is 84 this year. Babangida is 84 this year. Kí ló ń dúró mú? Kí ni kẹ́ tó kù tó sọnù sí Nàìjíríà? Kò tí kò tán. Alo lájẹ, wọ́n ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbí ta ló ní? Ó tí a ok.
Ok, ẹ̀yìn right náà tó yín ló máa ń lájẹ ọkùnrin.
Ẹ àjẹ ni àjẹ ni. Sọ pé bá tó wà studio, put up your phone on silent it. Àwọn boyfriend ẹ ló ń pè é. Now, He cannot be forgiven.
Ẹ ṣé, bàbá.
Ah, ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ bẹ̀rẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ ìwé tó fẹ́ gbé jáde, ohun tó fẹ́ kọ síbẹ̀ ni wọ́n fẹ́ sọ ń pa ẹ̀. He can't be forgiven. Okay, he want to come and test what? Our faith. Bóyá a sì máa ronú pa òun tàbí kẹ̀ bóyá a sì máa forgive òun.
Ó má lè má rí bẹ́ẹ̀, bàbá. Ó má lè jẹ́ pé bàbá ń try láti jẹ́ ká mọ bí a ṣe máa gbé àwọn nǹkan lọ́nà tó máa fi tí Nàìjíríà tún padà dúró ní dúró bí ó ti ṣe rí látẹ̀yìnwá tẹ́lẹ̀ tó dáa.
Bó ṣe níbo ìgbà wo ló dá? Ok, kọ́ tó bí ẹ. Láti ìgbà tó ti bí ẹ sáyé, ọlọ́wọ́ bọ́tìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Nàìjíríà dá? Tètè dá mi lóhùn.
Bí àgbà kan sì ń fún mi lóúnjẹ.
Bóyá ó dá ń gbà yẹn. Ó gbọ́njú bá Babangida.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá sọ pé wèrè ń bọ̀, yà fún, yà fún, wèrè ń bọ̀, sàárì rẹ̀, ohun tó ń sọ ni wèrè ń bọ̀, yà fún, yà fún, wèrè ń bọ̀, yà fún, yà fún ní. Everybody máa fọ́dà gbé. Tó bá sọ pé wèrè láàrin àwọn military, òun ni Babangida. A bloody fool. It's over for him. Ẹ gbàgbé pa ẹ̀. Chief MKO Abiola. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀. Ọlọ́wọ́ bọ́tì. Olóòtú. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀. Chief MKO Abiola. Má ṣe o. Professor Humphrey Nwosu. Nwosu. Àwọn wọ̀nyí ló rẹ̀ nígbà ìwà láàyè ẹ̀ ṣe pé ìfọwọ́yẹ kó ti tẹ̀lé wọn lọ. Ó ṣẹ̀wá kọ̀wé sí. Chief Gani Fawehinmi, the brilliant and what courageous lawyer, SAN, ní ìgbà ayé wọn, ọmọ Ondo ni wọ́n. We celebrate him in Ondo State. He's a brave man. He was a brave, a brave man. A brave man. And the legacy he laid down is ever growing. Dr. Beko Ransome Kuti, Admiral Ebitukwe, Admiral Augustine Aikhomu, Dr. Chus SP Okongwu, General Sani Abacha, àwọn ẹmẹ̀wà Babangida nìyẹn, and many others. Those are the people that worked with him. They are all gone. What is he waiting for? Who shall offer counter what?
Counter narrative sí gbogbo nǹkan tó fẹ́ sọ nínú ìwé yẹn. Ó má wulẹ̀ gbé wa. He has 28 original members of the Armed Forces Ruling Council nígbà yẹn, or AFRC ní àkókò tiẹ̀. Only him, òun nìkan ló remains. Bí àwọn ló dẹ̀ pa wọn láyé, ó pa wọ́n jayé, nobody could see. By August yìí sìn, ó máa di 84 years. August of this year, it will be 84 years.
84 years.
Ó ṣe wàá kọ̀wé tó bá fi correct àwọn anomalous, àwọn atrocities tó ti ṣe.
Bóyá èròǹgbà wọn nìyẹn.
Ó ṣẹ̀fẹ̀ ronú padà. The journalist of his own time, of his own period, they are all old today. Gbogbo wọn ti dàgbà. Some are suffering from what? From dementia, memory loss. Lẹ́ni wọn lọ ṣẹ̀ṣẹ̀ kọ̀wé. I think he should be reminded that Ray Ekpu, the deputy editor in chief of Newswatch magazine, tó ti pa bàbá Délé Gíwá, is alive and is well today. He is also writing his own memoir tó máa gbé jáde. Bẹ́ẹ̀ yẹn máa káńtà ìwé tí memoir tó pọ̀ yìí. Fúnmi Gíwá náà tí wàá bẹ̀ tó jẹ́ ìyàwó olóògbé yẹn, ìyàwó Délé Gíwá, ọmọ Délé Gíwá, the young son who collected what? The parcel bomb from the gate man tó mú lọ fún bàbá ẹ̀, ó bá wà live. Ẹ wo ọ̀rọ̀ Babangida take time mi ìpè sẹ́gbẹ̀ẹ́ kan mi ò rí o. What a stupid man. Olóòtú.
Ẹ ṣé bàbá, ẹ kú ọgbọ́n.
Àwa rèé.
Bàbá, ọ̀rọ̀ Sowore.
Ẹ ń ṣọmọ Yorùbá ni.
Ọ̀rọ̀ Sowore.
Pàtẹ́ni
Ó mà ti ń ó ti lọ, ó lọ, ó lọ, ó jà wẹ̀yàn lórí fọ́nrán báyìí. Bàbá, kí lẹ rí sọ sí?
Sowore is a brave man, right from University of Lagos when he was the SUG governor, government president. Babangida tí mò ń sọ pa èyí, Sowore fojú ẹ̀ kan mẹ́ta pẹ̀lú gbogbo àwọn táwa ń bẹ̀ ń gbà yẹn. Hello. Nígbà tí Babangida fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Lord of the what? Of the nation. Sowore lọ́lọ́run lò. Wọ́n poison ẹ̀ tì ní Makama Bida Hall. Wọ́n ju Sowore àbí ẹ̀ Ṣódẹ̀ndé, wọ́n ju Sowore sílẹ̀ láti third story building. Ẹni tọ́lọ́run ò pa, sẹ́nìkan lè pa. Sowore ní nǹkan tó fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà láti tún orílẹ̀‐èdè yẹn ṣe. Àfàìmọ̀ kọ́ ẹ pé pàtó lọ́rọ̀ bá pín tán ní Sowore máa tó lọ́wọ́ mú tó máa ṣèjọba ní ìpínlẹ̀ Yorùbá tàbí ìpínlẹ̀ kíni, Delta lọ́rùn, because mo ṣe ń wò ó ṣe kí Delta lọ pẹ̀lú Yorùbá tó bá yá, because it's going to be the survivor of the fittest, the survivor of the fittest. Ẹ̀tọ́wọ́ ẹ̀ bá lékè jù nínú àwọn ẹ̀yà wọn yẹn, òun làwọn tó kù máa ṣe kíni, tó máa dìrọ̀ mọ́. Kogi State nísìnyí, Benue, àwọn yẹn ń lọ, wọ́n máa bá Yorùbá lọ, kò sọ́gbọ́n ẹ̀ nígbà tó bá dákòókò. Now, ẹ̀yin ọmọ Ọlọ́run, Ọlọ́run bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Mi fẹ́ kẹ́ ẹ rí bí pé bóyá mo sọ̀rọ̀ jù tàbí bóyá mo mọ̀ jù. Mi mọ̀ jù, àmọ́ àwọn tó mọ̀ jù mí lọ ní ọ̀nà ẹ̀mí, wọ́n sì ṣe kudos sí gbogbo wọn pátápátá. Sowore is a person tẹnikẹ́ni ò lè fọwọ́ rọ́ sẹ́yìn. Sowore wà ní school nígbà tó ti ṣe kí n tó ti employ àwọn ènìyàn nínú Sahara Reporters. Òun ni CEO ibẹ̀. Is a son of the soil, so ó mọ nǹkan tó yẹ kó ṣe.
Wo fọ́nrán ìkan lánàá nígbà tó ń sọ̀rọ̀ nínú court, tó ní kí ó lọ mú surety tó ní 100 million àti ilé l'Àbújá kó fi sílẹ̀. Ó dẹ̀ prove it wrong according to what Baba Falana said. It amounts to corruption. Táwọn aṣèjọba wọn bá understand what it is, it amounts to what? Corruption. AGF ó gbúdọ̀ gbọ́ sí, ó gbúdọ̀ mọ̀ sí, kó correct àwọn normal wọn yẹn. Ó wà ní constitution wípé a public servant must not possess such a home, such amount of money. Ẹ wá ní kí irú wọn wá jẹ́ surety fún Sowore láti gbà béèlì fún. That is very wrong. Ẹ ní ṣe the right thing. Ẹ ní put the right thing, the round peg in a round hole. Ẹ máa lọ gbé round peg in a square hole. It's wrong. Ara nǹkan tó bà Nàìjíríà yìí jẹ́ náà nìyẹn. Ẹgbẹ́tókun tó ń sọ ń pa ẹ̀ sí, ó yẹ kó ti retire. Ẹ tún fi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí, ẹ tún fọdún 3 kún àwọn tó ń serve lábẹ́ ẹ̀kọ́ tó yẹ kó ti occupy position yẹn, kó máa lò gbá tiwọn, kó lò mọ́ tiẹ̀, kó jẹ wọ́n máa yé. It's not done. President should look into that. Tó bá jẹ́ tòótọ́ ló fẹ́ fight corruption, that's corruption there. Sowore should be let go, let out of the hook. Ẹ ṣáà ti ẹ̀ka bàbá ẹ̀ Buhari bùbù ó yẹ kásílẹ̀ tẹ̀ fọdún 3 gbáko. Ẹ̀ńtọ́ lọ́rùn pa, ẹ̀ńtọ́ lọ́rùn pa ni nàá. Kò dẹ̀ sá fún yín, ó ti dọ̀rẹ́ yín, ọ̀rẹ́ ìjọ, ó ti dọ̀rẹ́ kíni, ó dọ̀rẹ́ ọlọ́pàá, ó dọ̀rẹ́ sójà, because he will always tell you the truth and what is obtainable. Ẹ tó mọ òfin, tó dẹ̀ láwọn tó guide ẹ̀ pẹ̀lú òfin, kò ní tẹ òfin lójúmọ́lẹ̀ náà. Arífọ́nrán ẹ̀ ńgbà táwọn ọlọ́pàá wọ́n fẹ́ dá dúró lọ́nà airport, tó sọ pé, "No way, you can't cause what the traffic here, don't stop." Tí ẹ̀kọ́ náà ọlọ́pàá sọ pé, "Oh my God, táàmù olólò yẹn o, n bá rántí màá sọ." Táàmù tó lò ní pé bí èpè ni, "God punish you." Wọ́n ní, "God punish you too." Sọ̀rọ̀ ẹ̀ dá ló ń pè "God punish you." Ọlọ́pàá ìlọ́kọ̀ sọ pé, "God punish you." Ó ní, "God punish you too." Ẹ lọ́pọ̀ gáyé wá. Ìyẹn náà fi sọ pé cyber bullying sí tí wọ́n wò cyber bullying.
Àwọn dẹ̀ lọ́kọ́ sọ pé God punish you.
Ṣe rí, ẹ jẹ́ ká ṣòdodo. Òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Mo sọ̀rọ̀ kan sẹ́yìn, mo ní bí wọ́n bá ń lọ níwájú, tí àṣìlò bá ń tẹ̀lé, orílẹ̀-èdè yẹn ò lè dìde. Àwọn ará ni àwọn orílẹ̀-èdè mi tó kù, wọ́n máa di lẹ́gbẹ̀ẹ́ fíà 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 fíà. Ẹ wo owó Nàìjíríà, kẹ́ wo owó Kòtónú. Of recent time when I visited Cotonou, I was amazed. Iye owó tá a fi ṣẹ́
Cedis.
Cedis. Ó jọ mi lójú. Owó Ghana ló sọ yẹn.
Cedis.
Owó Kòtónú níbí yìí, kíní ni sẹ́fà ni. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ. Agogo tí ń ka wákàtí ọjọ́, ka wákàtí gbogbo wa sí rere.
Jésù.
Kí iléeṣẹ́ yìí kó gbèrú.
Àmín.
Kó bọ́ wa, kó bọ́ mọ́.
Àmín.
Kó tọ́ wa, kó tọ́ mọ́.
Àmín.
Kó tọ́ aya, kó tọ́ ọkọ.
Àmín.
Kálàáfíà kó jọba.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Hallelujah ńlá kan. Hallelujah. Just like that. So Sowore ẹ̀ ṣe nìkan tí ẹnìkan ṣe kíni tó lè fọwọ́ gbá sẹ́yìn láwùjọ. Ó mọ ohun tó ń ṣe.
He has lived in America several occasions and his family are there. Sahara Reporters is all over the world, reporting issues, matters as they arise. And so that's about it. Gbogbo àwọn ọmọ yìí ẹ jẹ́ ká ṣe Nàìjíríà kó tọ́, ẹ jẹ́ ká ṣe Nàìjíríà kó yẹ, káwọn ọmọ wa lè rí gbígbà. Ara nǹkan tí mo kọrin kan lọ́jọ́ nígbà tó ń ṣe pé program ní ẹ jẹ́ ká máa hùwà àgbà o, ará mi, káwọn ọmọ tàbí lè rí bí ìyá o, àgbà máa mà dúró o. Bàbá, ẹ jẹ́ ká máa hùwà àgbà o, ẹ̀yin àgbà wọ̀nyí, káwọn ọmọ tàbí lè rí bí ìyá o, àgbà máa mà dúró o. Nígbà tẹ́ bá dúró sílẹ̀ Nàìjíríà, tẹ́ kọ́ ọmọ lọ sí Amẹ́ríkà, Olúwa ti gbé Donald Trump, ó dúró dè yín lọ́hùn, yóò bá yín dá wọn padà lé ìkà tẹ́ ẹ̀ wù sílẹ̀ bí káwọn náà wá jẹ́ nú ẹ̀. Ẹni gbé ẹ̀wù ìkà, ọmọ rẹ̀ á jẹ́ nínú ẹ̀. Olóòtú, ẹ ṣe.
Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV níbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wo àwọn wákàtí yìí. Ẹ jọ̀ọ́, bí program yìí ti ń lọ, ẹ bá wa máa subscribe, kẹ́ bá máa share, kẹ́ máa like. Ẹ ṣé. Over to you.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour TV. Akúkú máa ń sọ fún yín, a ní akékaka kọ́lọ́rọ̀ gbọ́ ni wọ́n, tọ́lọ́rọ̀ bá gbọ́ ńkọ́, kí ni ọlọ́rọ̀ fẹ́ fi wọ́n ṣe? Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn mi. Ẹ máa bá wa subscribe, kẹ́ ẹ máa bá wa share, kẹ́ ẹ bá wa like. Ẹ ṣé bàbá, ẹ bá wa súre fún àwọn aráalé.
Lé agbára ìjọ̀dá àgùntàn, ọba tí ń jẹ́ Jèhófà, Jésù Kristi, Michael mímọ́, súre fún àwọn ọmọ rẹ̀.
Àmín Jésù.
Gbogbo àwọn tọ́rọ̀ ti kàn ní Amẹ́ríkà, ẹ̀mí mọ́ bá mi ṣàtúnṣe ayé wọn.
Àmín Jésù.
Àwọn tó dẹ̀ tí kàn, ẹ̀mí mọ́ ṣàtúnṣe ayé wọn.
Àmín.
Gbogbo àwọn tó ti dá padà, tó ti délé lánàá ń sìn àbíjẹta, ẹ̀mí mímọ́ jọ̀wọ́ bàbá bá mi tún wọn ṣe.
Àmín Jésù.
Ooru ìlú yìí má jẹ́ ó pa wọ́n.
Àmín.
Ẹ̀mí mọ́, ooru ìlú yìí má jẹ́ ó lù wọ́n pa.
Àmín.
Ebi ìlú yìí má jẹ́ ó wèsì owó wọn.
Àmín Jésù.
Ẹlòmíín sí nínú wọn, wọn jẹ́ kó ráyè dúró mọ́wọ́, wọn jẹ́ ká ẹlòmíín ráyè mú báàgì àti àpò wọn rù wọ́n dé Nàìjíríà. Ayérayé, mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀, ìpadà lọ wọn bá wa tó.
Àmín Jésù.
Bá a pẹ̀lú sí lọ́kàn wọn.
Àmín.
Donald Trump, iṣẹ́ tọ́lọ́run ẹ̀ kó ṣe o.
Àmín Jésù.
Ibi tó dẹ̀ ṣe dé ṣe dé tábàlì ibi tó fẹ́ ṣe é jù, kọ́lọ́run kó dá ẹ lọ́wọ́ kọ́.
Àmín.
Kálàáfíà Ọlọ́run jọba.
Àmín.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Àmín lóko ẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe Amẹ́ríkà nìkan o, gbogbo àwọn orílẹ̀-èdè tó kú máa ń báyìí Amẹ́ríkà, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ló ṣẹ o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ gba inú wòlíì rẹ̀, ó sì ti bẹ̀rẹ̀ sí í ṣe nìyẹn o. Canada máa dìde tiwọn, Germany máa dìde tiwọn, Australia máa dìde tiwọn, United Kingdom pàápàá máa dìde tiwọn láìpẹ́ láì jìnnà. So gbogbo yín pápátá, èyí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ tó ẹ tó dáadáa o. Lórúkọ Jésù, ẹ ò ní rí ìdààmú o.
Àmín
Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.